Gba ọkọ́ pẹ̀lú àdá láyé tó ń bókè dìtẹ̀. Òkè ni yóò borí gbogbo wọn. Ọlọ́run ń bẹ lẹ́yìn ìwọ Tẹ́ni o. Ọmọ ológo.
Ìgbà ọkọ́ pẹ̀lú àdá láyé tó ń bókè dìtẹ̀.
Ẹni Ọlọ́run yọ́nú sí Tẹ́ni.
Òkè ni yóò borí gbogbo wọn. Ọlọ́run ń bẹ lẹ́yìn ìwọ Tẹ́ni o.
Ta ló mẹni tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́? Activist ni mo ń sọ nípa ẹ̀. Akíkanjú obìnrin ni. Ọlọ́run ń bẹ lẹ́yìn ìwọ Tẹ́ni o.
Ìgbà ọkọ́ pẹ̀lú àdá láyé tó ń bókè dìtẹ̀. Òkè ni yóò borí gbogbo wọn. Ọlọ́run ń bẹ lẹ́yìn ìwọ Tẹ́ni o.
Tẹ́ni ọlá ó ti gbèjà rẹ̀ jà.
Ọba tó láyé.
Tẹ́ni mo kí ẹ kí ẹ, ìwọ lọmọ ológo gangan gangan. Ajìjàngbara sá ni màmá mi. Inú ènìyàn dùn, inú Ọlọ́run dùn sí gangan mọ́mì. Ò ní kú, ò ní rùn, ò ní wówó tì, dàda kì í wówó tì. Tẹ́ni o.
Iná máa ní tán ẹ̀ mi o.
Ìwọ ọmọ ológo. Tẹ́ni àgbàna ò ní wọ́wọ́ ẹ. Ọmọ ológo ó ti gbèjà rẹ jà.
Ọba tó láyé.
Mo máa dúpẹ́ lókù. Ṣòro àwọn ọ̀tá ẹ, wọ́n máa lé ẹ lé ẹ, wọn ò ní lè bá ẹ. Torí wípé
ọba tó láyé ó ti gbèjà rẹ̀ jà.
Tẹ́ni ọ̀wọ́n àṣebàjẹ́ ò ní ìgbà yìí Tẹ́ni. Àṣebàjẹ́ ò ní ìgbà yìí. Àṣebàjẹ́ ò ní ìgbà yìí Tẹ́ni.
Tabarẹ́ni tó lòun ó bá tiẹ̀ jẹ́.
Tẹ́ni.
Tabarẹ́ni tó lòun ó bá tiẹ̀ jẹ́. Ọlọ́run á bá tiwọn jẹ́ láyé, á tún bá tiwọn jẹ́ lọ́run.
Tẹ́ni o, tabarẹ́ni tó lòun ó bá tiẹ̀ jẹ́. Wàláì.
Tabarẹ́ni tó lòun ó bá tiẹ̀ jẹ́. Ọlọ́run á bá tiwọn jẹ́ láyé, á tún bá tiwọn jẹ́ lọ́run.
Tẹ́ni ọmọ ológo. Chi. Ẹ̀gbọ́n náà, ta ni ò mọ̀ Tẹ́ni?
Ọmọ ológo.
Tẹ́ni tí mo ń sọ gangan, akíkanjú obìnrin ni. Màmá mi, mọ́mí mọ́mí onínúure ni. Ajìjàgbara, activist tó pẹ́ lórí, tó kórìíra ìyànjẹ. Ìdájọ́ òdodo ṣàlùwà áfítà, ọlọ́mọdé ó sì ṣe Tẹ́ni. Onífẹsẹ̀ sílẹ̀ fẹnukọ. Àti lẹ́yìn bàbá ẹ, àti tìyá ẹ, kò ní jẹ́ òtẹ́ láyé. Tẹ́ni, má máa gbọ́ tẹ́lẹ̀ gan rárá. Má máa gbọ́ tẹ́lẹ̀ gan rárá. Ọlọ́run ló máa dá ẹ sí, ó ti dá ẹ lọ́lá Tẹ́ni. Má máa gbọ́ tẹ́lẹ̀ gan mo sọ. Tẹ́ni o, tabarẹ́ni tó lòun ó bá tiẹ̀ jẹ́.
Tabarẹ́ni tó lòun ó bá tiẹ̀ jẹ́. Ọlọ́run á bá tiwọn jẹ́ láyé, á tún bá tiwọn jẹ́ lọ́run.
Èjìrá mi Thomas Taiwo lónìí ṣèyí fún ẹ ọmọ ológo. Ẹ̀jẹ̀ jí Michael kọrinkọrin ni. Gbogbo àwọn Tẹ́ni ọmọ ológo fans pátápátá wọ́n ní máa kí, wọ́n tún ní kí n máa ṣàdúrà. Tẹ́ni ìwọ náà ó yàtọ̀ gangan, kí lẹ wí?
Ìwọ náà ó yàtọ̀.
Wọ́n ní kí n máa ṣàdúrà fún ẹ wípé ogun ayé kò ní borí ẹ. Ogun ayé ò ní borí ẹ. Ò ní báyé lọ, ò ní rámáyé. Ajìjàgbara ni, ó kórìíra ìrẹ́jẹ, ó nífẹ̀ẹ́ òtítọ́. Tẹ́ni inú rẹ̀ á máa gbé ẹ lékè lọ́jọ́kọjọ́. Màmá mi, ò ní kú, ò ní rùn, ò ní wówó tì,
dàda kì í wó.
Ọlọ́run làwa jẹ́ o. Kí lẹ wí náà?
Tẹ́ni fẹ́ràn Àkàndá nítorí kò gbà wípé Àkàndá Ọlọ́run làwa jẹ́ o.
Tẹ́ni ọmọ ológo màmá mi, ìmọ̀ràn ṣáni èyí jẹ́ látọwọ́ Unity Singer. Ṣọ́ra fáyé, ayé burú gan, ayé burú gan. Ṣọ́ra fẹ́nìyàn, súnmọ́ Ọlọ́run jèèyàn lọ, ṣọ́ra fáwọn ọ̀tálé. Ọmọ ológo, ṣùgbọ́n ṣá, ohun tó yé mi mà ní pé bó o ṣe fẹ́ràn Àkàndá, Ọlọ́run kan ò tó ní, Ọlọ́run á wò ìyẹn sẹ́, á fi gbé ẹ lékè ayé o.
Tẹ́ni fẹ́ràn Àkàndá nítorí kò gbà wípé Àkàndá Ọlọ́run làwa jẹ́ o.
Èmi gangan jí Michael Àkàndá, Thomas Taiwo IBK Blessing Fẹ́mi Power Ọlágúnjú Joseph Àkàndá,
Àkàndá, Àkàndá, Àkàndá, Àkàndá, Àkàndá, Àkàndá, Àkàndá, Àkàndá, Àkàndá.
Idrisu Ọmọlájídé Rídíwánu Àfàsílò Gbogbo àwọn tí ẹ pátápátá lọ ní kí ẹ ò mọ́ mi, nítorí kò gbà wípé Àkàndá Ọlọ́run làwa jẹ́ o. Ọmọ ológo.
Tẹ́ni fẹ́ràn Àkàndá nítorí kò gbà wípé Àkàndá Ọlọ́run làwa jẹ́ o.
Tẹ́ni bó ta kókó jù bẹ́ẹ̀ lọ, àgùnlá. Àìdẹ́mi jí Michael kọrinkọrin. Mami Tẹ́ni ọmọ ológo, ṣọ́ra fáyé, ayé ò ní gbé ẹ ṣubú. Mọ́mì ò ní dẹrù àrùká láyé ẹ, ọlànà rẹ a máa gbé ẹ lékè. Tẹ́ni bó ta kókó jù bẹ́ẹ̀ lọ,
Àgùntẹ̀tẹ̀.
Tẹ́ni oníláàmú,
ọ̀làlà ó mú.
Ọmọ ológo, máa gbóhùn lẹ́nu mi gangan, máa gbọ́nà sí àmì. Tẹ́ni ọ̀rọ̀ tìyẹ náà
Àdáyọ̀ o.
Oníláàmú,
ọ̀làlà ó mú èèwọ̀. Àlá tí ò ní lè ṣẹ, orí iwájú rẹ̀ yìn ọba Olúwa mi.
Tẹ́ni jẹ́ ká fẹlẹ́ ìparí ẹ̀ torí pọ́lọ́n ti gbé borí ohun gbogbo. Ó wá ní, "I will never be ungrateful to you, Father."
I will never be ungrateful to you, Lord.
Gbogbo àwa tiẹ̀ náà à ń kí ẹ o, mọ́mí.
I will never be ungrateful to you, Lord.
Látòrí Thomas Taiwo, ọmọ ológo ẹ̀jẹ̀ mi tímọ́tímọ́, IBK mi o. I will never be ungrateful to you, Father.
I will never be ungrateful to you, Lord.
I will never be, I will never be, hey.
I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord.
Gba ọkọ́ pẹ̀lú àdá láyé tó ń bókè dìtẹ̀. Òkè ni yóò borí gbogbo wọn, Ọlọ́run ń bẹ lẹ́yìn ìwọ Tẹ́ni o, ọmọ ológo.
Ìgbà ọkọ́ pẹ̀lú àdá láyé tó ń bókè.